Wọ́n tún burú jù kan wá tí mo rí pé ó yẹ káwọn èèyàn wó sọ̀rọ̀ lé lórí. Onítọ̀ ìwọ̀tọ̀ bá mọ̀ pálùkùránì lọ́lọ́wọ́ ọba rẹ̀, òun ti jọ Alùkùránì náà o. Subhanallah, in tó léwu jù ní gbogbo tó sọnù tí ò gbọ́dọ̀ sọ́lọ lásán, torí ìyẹn ló lè fi kóòrù jù bẹ́ẹ̀ lómi tẹ́lẹ̀ pé ẹ̀ ajẹ́pá Alùkùránì kan lọ́wọ́ tó ń sìn lóòótọ́, kí bá Alùkùránì ó wà jáwálẹ̀ lẹ́nu ẹ̀. Ẹ mọ̀ bí ìgbà tá a bá ń sọ pé Kàábà kọ́ là ń sìn, Kàábà kọ́ lolúwa wa, súnmẹ́ ká rí Alùkùránì náà pé Alùkùránì kọ́ lolúwa wa, but a gbọ́dọ̀ fi rinlẹ̀ pé Alùkùránù kalamullah. Àkíyèsí kan wà tá a ti pèrà wa rí, mìíràn sì sọ yí láàrin ṣe láwọn kìíní kan wà tá a máa fi ń kílèmù mírẹ́kù bọ́lọ́wọ́n bá bá ṣe bẹ́ẹ̀ láwọn ibì kan tó fi fagbára hàn, ẹ mọ́jà aṣọ kí ní ìdí pé bí ó ti máa lọ gbogbo ìgbànú sẹ́yìn ò rí ẹ. Alukurani ò lè jóná, áyà kọ́ ló sọ bẹ́ẹ̀ fún wa o, hadith ò sọ bẹ́ẹ̀ fún wa o, kò sí ẹ̀rí tó sọ yíò fún wa o, tákàndá ni. Tó tàbá rí pé ilé kan jó, Alukurani wá wà nú ẹ̀, gbogbo ètè tí rẹ̀ tí ó sọ̀rọ̀ Ọlọ́run bá ń bẹ̀ wá jóná, inú ibi tọ́rọ̀ Ọlọ́run ọba tó wá wà ibẹ̀ ò wá jóná, àákà tó fi gbọ́dọ̀ tó pé á tó tóbi Ọlọ́run, Ọlọ́run tó fi agbára rẹ̀ hàn bí yìí. Bí ìgbà tó bá náà ń gégi tó kọ́ Ọlọ́run ọba ń jáde, tán ń dín ẹran tó kọ́ Ọlọ́run ọba ń jáde, kò túmọ̀ sí pé gbogbo ọjọ́ tán bá ti ń dín ẹran ló kọ́ Ọlọ́run máa jáde, kò túmọ̀ sí pé gbogbo ọjọ́ tán bá ti ń gé igi ló kọ́ Ọlọ́run máa jáde. So kò túmọ̀ sí pé gbogbo ọjọ́ tí ilé bá ti ń jó lálùkùránì ibẹ̀ ní ò ní jóná. Ẹ̀yin nísìnyí gbà tó wọ́ wà jáde nísìnyí olófin ti bá rí pé ibẹ̀ ní ò ní jóná ni ó jóná. Inú fídíò tí wọ́n á ní àwọn mùsùlùmí bá upload tí wọ́n á ní mo rí lánàá, kódà mo farabalẹ̀ wò ni, torí mi ò kọ́kọ́ rí ìtàláwọ̀ kọ́tán ló ti ṣe nǹkan jíjóná o. Ibẹ̀ òun náà mo wá tó ti wá tún gbé wá bí ó rí ilé kan ló wà ní, I don't know. Ìwọ́n sọ́rọ̀ pé kí ni pépà China ẹ̀rí báyìí, ìwé China ní náà, ìwé China ló tẹ kíní sórí ẹ̀, ìwé China ló print sórí ẹ̀, ẹ̀ ó ní so pépà China ló ń jóná. Ẹ̀wọ̀n kan ó wá tún burú jù kan wá tí mo rí pé ó yẹ káwọn èèyàn wó sọ̀rọ̀ lé lórí. Onítọ̀ ìwọ̀tọ̀ bá mọ̀ pálùkùránì lọ́lọ́run ọba rẹ̀, òun ti jọ Alùkùránì náà o. Subhanallah, in tó léwu jù ní gbogbo tó sọnù tí ò gbọ́dọ̀ sọ́lọ lásán, torí ìyẹn ló lè fi kóòrù jù bẹ́ẹ̀ lómi tẹ́lẹ̀ pé ẹ̀ ajẹ́pá Alùkùránì kan lọ́wọ́ tó ń sìn lóòótọ́, kí bá Alùkùránì ó wà jáwálẹ̀ lẹ́nu ẹ̀. Ẹ mọ̀ bí ìgbà tá a bá ń sọ pé Kàábà kọ́ là ń sìn, Kàábà kọ́ lolúwa wa, súnmẹ́ ká rí Alùkùránì náà pé Alùkùránì kọ́ lolúwa wa, but a gbọ́dọ̀ fi rinlẹ̀ pé Alùkùránù kalamullah. Alùkùránì ìjọ tó lúwọ́ ó sọ kalẹ̀, tákàndá kọ́ ló sọ kalẹ̀. Tákàndá ó kọ́ ní kíni, ó kọ́ ló sọ kalẹ̀. Alùkùránì tó lúwa sọ kalẹ̀, Alùkùránì ni ọ̀rọ̀ ní ohùn ní tí ohùn jáde látọ̀dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, tí Jìbìrìlù gbọ́ tó sì há sórí. Jìbìrìlù gbọ́, òun náà wá ké fún Ànábì pẹ̀lú ohùn. Ohùn ni lànábì náà gbọ́, tá ànábì náà há ohùn yẹn náà lànábì ké fáwọn sọ̀hábà. Ibi tálùkùránì ti ń dórí à ń kọ́ lẹ̀ àtọwọ́ àwọn sọ̀hábà ni. Àwọn ń kọ́ sára igi, wọ́n ń kọ́ sára ewé, wọ́n ń kọ́ sára itan ẹran, egun ẹran, bá ti ń kọjọ́ náà nù. Tó bá lọ mú tákàndá àbọ̀ mú gi ọjọ́ gi ná, Alukùránù kalamullah, ọ̀rọ̀ Ọlọ́run ọba Alukùránì. Alukùránì ọ̀rọ̀ ní tọ́lọ́run ọba sọ. Ó dàbí dábá ní Ọlọ́run ọba lọ́wọ́, kọ́ wá ní ẹ̀bá pé ọwọ́ yẹn òun lọ́lọ́run ọba rẹ̀ ǹǹ ọwọ́ òun lára tí ń bẹ lára Ọlọ́run ọba wa ní subhanahu wa ta'ala. Al-Qur'an kalamullah, wal kalamu sifatun dhatiyatun qadimatun naw' hadithatul ahad. Al-Qur'ani ọ̀rọ̀ ní tí ń bẹ, ọ̀rọ̀ Ọlọ́run bá ní ọ̀rọ̀ tí máa ń sọ, tọ́rọ̀ ní ń bẹ lára Ọlọ́run tí ó máa sọ nígbà tó bá ti fẹ́ sọ. Àwọn eléyìí a gbọ́dọ̀ fi rinlẹ̀ kó má já kí má Al-Qur'ani kúrò lórí ẹ̀mí wa. Ṣẹwárò náà yọmọ ya wa ìpè kọ́lá máa ń gbèrú wọn ṣẹ́.
Ní tèmi rí lára ọkùnrin òun látijọ́ títí ń ṣe tí ń ṣe, ó ti pẹ́ títí máa ń ṣe nǹkan òun, ó ní pé hatred Islam ló ní. Kí ló wá bí fún àmà? Ṣé ìwàkiwà táwọn mùsùlùmí ìwà kọ̀ọ̀kan wù ló bí fún? Wàláyà àmà. Ṣé ìṣekíṣe àwọn mùsùlùmí míì ló bí fún? Àmà. Ayú ẹ̀kọ́. Àmọ́ gbogbo èyí tó rò pé òun ṣẹ̀ṣẹ̀ mú tuntun dé òun, ẹjẹ́ ájó mọ̀ pé ọ̀ ṣẹ̀ṣẹ̀ mú tuntun dé. Wo a mọ̀ àwọn títí wọ́n wọ́ọ̀sì jù báyìí lọ. A ń pẹ nìkan ní Thumamatu ibn Athal. Ìgbẹ́ ẹran tí bí i Ibn Uthal àbí Ibn Athal, ó ti fẹ́ kí ní bá Thumama bí ká ní mágàjí àwọn àràn kan ní, baálé àwọn àràn kan ní, ọba àwọn kan ní. Ọ̀rọ̀ wá dàrú láwọn àsìkò. Ànábì wá ara àwọn sọ̀hábà rẹ̀ jáde. Ìgbà tí wọ́n rí pẹ́ tí ó sì wà nú àwọn tí wọ́n múnú ọ̀tán nígùn, àwọn ìfẹ́ lọ gbóbẹ̀ púpọ̀. Ó wá wà nú àwọn tí wọ́n mú àti kó wọn náà mẹ́rù. Ìgbọ́n wá mú dé, Ànábì ní Sùmámà rẹ̀, a ní bẹ́ẹ̀ ni, ọwọ́ ipò rẹ̀ láàrin àwọn èèyàn rẹ̀, aláyà Ànábì sí fún. A bá dì mára, Ànábì ní ẹ dì mára òpó kan nínú mọ́sálásì. Àwọn àdì mára. Ànábì sallallahu alaihi wasallam, tánàbí bá wá lọ tó bọ́ yíwa bá Thumama, ya'rid alayhi Islam. Thumama, Islam ni gba la ilaha illallah, gbàgbọ́ lójíṣẹ́ Ọlọ́run, bàbá yóò ní ìgbà ó ìṣe Islam. Amọ́rẹ̀ Muhammad sọ fún àwọn tó wáyé pé owó lọ fẹ́ láti fi tú mi sílẹ̀, sọ yìí tó bá fẹ́, ẹnìkan máa ń wá fún ọ. Ká ló bèé ló wú ọkọ̀ gbà láti fi rọ́pò mi, ẹni tó rẹwà jù nínú àwọn ọmọbìnrin Lárúbáwá, ó ní màá ní kí wọ́n bá wá wá. Ká ní ipò òun lọ fẹ́, èyí nìkan bá ń gbọ́ ipò fún ọ. Káwá nítọ̀ ọ túmílẹ̀ náà ni, túmílẹ̀ ní túlẹ̀ àpọ́nlé. Káwá ní ọbẹ̀ pamí náà ni, èmi ò kí ọ o, pamí o. Àmọ́ mọ̀ pé tó bá pamí, ẹ̀jẹ̀ táwọn èèyàn bọ̀ wá béèrè ló pa. Anábì kó lọ́dọ̀ ẹ̀ títí gbogbo ọjọ́ kìíní o, ilé ọjọ́ náà fi ṣú. Ó dijọ́ kejì, Ànábì tó sọ fún bẹ́ẹ̀, Sùmámà náà tó sọ náà ló tún sọ. Ó tó dijọ́ kẹta, Ànábì tó sọ fún bẹ́ẹ̀. Èyí tó sọ náà lákọ̀ọ́kọ́, òun náà ní kíni, òun náà ló tún sọ. Ìgbó wá di ọjọ́ kẹta, ọjọ́ yẹn ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam lànàbí wa padà wá bá náà. Ànábì ní, à Sùmámà, bóò ní tààjọ ń sọ, ebi mo dúró sínú mú wa. Ó bá tún rí pìtì gbogbo ọ̀rọ̀ rẹ̀. Ànábì bá nítọ̀, ẹ̀yin sàhábà bá pé gbogbo wọn lẹ́yìn ìjọ mẹ́ta ni o. Ànábì bá ní atliqu Thumama, óyá ẹ tú Thumama lẹ̀, ẹjí ó máa lọ ní ayọ̀ àti àlàáfíà. Wọ́n sábẹ́ wojú ara káàtù, ẹ tú Thumama lẹ̀ kó máa lọ ní ayọ̀ àti àlàáfíà. Wọ́n bá túnkùn lára ẹ̀, wọ́n bá filẹ̀ tí wọ́n bá wo ogun wọn, àwọn náà wò ó bá di pé òun sì rìn lọ, òun sì jáde kó nu mọ́sálásí wọn, ó tún wẹ̀yìn, àwọn ọmọ lé mi. Ó bá lọ, àìbí yóò mọ̀ wá mímọ̀ tó bá ṣe túmílẹ̀ náà lélẹ̀, wọ́n fi mílẹ̀ náà ní láyọ̀ tàlábíà báyìí. Sumamatu ibn Uthal, ó bá ibn Uthal ó dàgbé yóò jẹ́ Sumamatu ibn Uthal, ó bá lọ bí odò kan. Sáyẹ̀ ní ti fi mílẹ̀ náà ní Mo ti padà wá bá Ànábì nù sallallahu alaihi wasallam. Ó ní ashhadu an la ilaha illallah wa anna Muhammadan Rasulullah. Àwọn ẹmọ́ òpé àti fi ọ́lẹ̀kọ́ mọ́ lọ́kọ̀ sí kankan mọ́. Àti bá ànábì sì lè ti bọ́lọ̀ ló ránṣẹ́. Ṣùgbọ́n mọ́ wá ní jẹ́ sọ fún ọ. Laqad kana, ibi tí mo lọ rí, òun fẹ́ fi wí ọ̀rọ̀ ọkùnrin yìí. Ó ní laqad kana wajhuka abghadal wujuhi ilayya. Ó ní jẹ́ sọ fún ọ, sọ rí fèsì rẹ tí mo ń wò yìí, nínú ojú tí mo kórìíra jù láyé fèsì tí ẹ̀yìn ni. Ah, ó ní àmàlà ànábì yìí sọ fún wa pé o, inú gbogbo pé ojú tójú mi ìfẹ́ máa rí láyé, ah, ojú rẹ̀ yìí ti di ahabbal wujuhi ilayya. Inú ojú tó yẹ pé kò sójú míì tí mo fèsì mo fẹ́ máa rí mọ́ tó kọjá fèsì rẹ̀, ó ti di fèsì rẹ̀ ànábì. Wa laqad kana dinuka abghadal adyana ilayya, abghadal adyana ilayya. Sọrí ẹ̀sìn rẹ̀ tó mú wá, ó ní ẹ̀sìn tí mo kórìíra jù lórí ilẹ̀. Àmọ́ mo ń sọ fún ọ pé bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ̀sìn rẹ ti di ẹ̀sìn tó pé òun ni mo fẹ́ràn jù lórí ilẹ̀ báyìí. Níbi tí hatred rẹ̀ dé ń jọ sí, níbẹ̀ wá ní kíní padà wá dé, ìfẹ́ lọ́ọ̀fù rẹ̀ padà wá dé. Ẹ̀rọ́kùnrin náà tí ń ṣe gbogbo tí ń ṣe yìí, ó ti pẹ́. Àmọ́ṣẹ́lú wọ́n dọ́tọ́lọ́wọ́ ó bá padà lò ó, kálọ́wọ́ bá nílò. Ẹgbẹ́ mo yàn ká ní Ọlọ́run bá nílò. Níjọ́ Ọlọ́run ó bá padà lò ó, ojú gbogbo náà ni ó ṣe o. Ẹ̀tùn wá wò pé aṣóhun náà ló tún lè mọ́ jàfẹ́sìn tó tó báyìí. Ọlọ́run bá nílò. Bó ṣe bá gbogbo nǹkan tó ń mú ní reason wá láti fi ṣe nǹkan, ẹ̀tùn wọ́n pé kò mọ́ tán pè lálùkùránì ló fà. Òun àti ó sọ̀rọ̀ náà, wọ́n ní àkílódé? Ah, mo ní ìṣe Islam mọ́, mo sì jókòó ránì mi ná, ṣe bó mi mo fi rà, kí wá ní kí wá ní wá ṣe ṣe báyìí mùsùlùmí náà, bí ẹ bá lóun bọ eégún mọ́, yóò gbé eégún lé bàbá rẹ̀ jáde, yóò dáná sun, ó sì sún náà nù. Ó bá lóun ṣe mùsùlùmí mọ́, yóò gbé kiri kan náà jáde, yóò sì dáná sun, ó dáná sun náà nù. Èmi náà ní ìṣe Ìsìlámù mọ́, mo sì mú Kùránì tí mo fowó mi rà. Ẹni òun sọ pé tóun fi owó òun rà, kò bá Kùránì kọjá mo fowó mi rà. Àlùkùránì tó ju owó tó fi rà lọ, tó jẹni tó rà lọ́wọ́ rẹ̀ lọ. But ó dúdú òun fi wọnú abẹ́lẹ́ wọn lọ́mọ́sá. Allahumma shrah sadrahu lil Islam, Allahumma shrah sadrahu lil Islam, Allahumma shrah sadrahu lil Islam. Ọlọ́mọ́sá jẹ́ Kẹ́mìrì ó tẹ́ kọ̀kọ̀ sínú Islam.
The Guidance Facebook page. Follow, like, and share.